Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fún àwọn ẹgbẹ́ òṣèlú alátakò lésì nípa ti ọ̀rọ̀ ìlànà ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú PDP igun tí Nyesom Wike ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn yóò ṣe ohun ìyàlẹ́nu níbi ètò ìdìbò gbogbogbò ní ọdún 2027. Gbajúgbajà agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ló ti sọ dímọ̀ wípé ó yẹ kí ilé ẹjọ́ ṣe àtìlẹ́yìn fún bí wọ́n ṣe yọ̀ǹda gómìnà àná El-Rufai. Wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ará ìlú ni wọ́n ti ké gbàjarè lórí wípé àwọn agbésùnmọ̀mí kan fẹ́ ṣe ìkọlù sí àwọn ènìyàn lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Easter. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ni wọ́n ti ṣe ìdóòlà ẹ̀mí fún àwọn òṣìṣẹ́ elétò ìlera mẹ́ta àti àwọn èèyàn méjì tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ondo. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà obìnrin Ashley Bronte ni wọ́n ti sọ dímọ̀ pé ó ti ṣe àṣeyọrí nípa ti iṣẹ́ abẹ èyí tí wọ́n ṣe fún un. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi àná òde yìí tan ìmọ́lẹ̀ sí àwọn ohun tó ṣókùnkùn sí ẹgbẹ́ òṣèlú alátakò lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó na ìka ẹ̀sùn sí wọn wípé wọ́n mọ̀ọ́mọ̀ máa yí ohun tí òun bu ọwọ́ lù nípa ti ìlànà ètò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà fún àǹfààní ẹgbẹ́ òṣèlú rẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé ìṣèjọba rẹ̀ ni ó sì fi ara jìn fún ìlànà ìṣèjọba àwarawa àti ojúlówó ètò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé gbogbogbò ẹgbẹ́ òṣèlú APC tó wáyé ní ìlú Àbújá. Níbẹ̀ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ dímọ̀ pé ọ̀pọ̀ àwọn ènìyàn, pàápàá jùlọ àwọn ẹgbẹ́ òṣèlú alátakò, ni wọ́n ti bu ẹnu àtẹ́ lù òun tí wọ́n sì ń ṣi ọ̀rọ̀ òun gbọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ dímọ̀ pé ìgbésẹ̀ tí òun gbé ni yóò ṣe ìpalára fún ìṣèjọba àwarawa àti ìdàgbàsókè rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló sọ ọ́ dímọ̀ pé òun kí wọn káàbọ̀ o pẹ̀lú bí wọ́n ṣe ń bu ẹnu àtẹ́ lu òun, ṣùgbọ́n òun fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ wípé ìlànà ètò ìdìbò tuntun èyí tí òun bọwọ́ lù ló jẹ́ èyí tí òun fi ṣe ààbò fún àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ dímọ̀ pé òun mú kí àwọn nǹkan wà lójú ọpọ́n nípa ti ìṣèjọba àwarawa àti àwọn nǹkan mìíràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú PDP igun tí Nyesom Wike ni wọ́n ti ṣèlérí wípé ẹgbẹ́ òṣèlú náà ni wọn yóò ṣe ohun ìyàlẹ́nu níbi ètò ìdìbò ní ọdún 2027. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn ti ní okun àti agbára. Nyesom Wike, ẹni tí yóò sọ eléyìí di mímọ̀ lásìkò tí wọ́n ṣe àbẹ̀wò síbi tí wọ́n fẹ́ lò fún ibùdó ìpàgọ́ ẹgbẹ́ òṣèlú PDP ní ọjọ́ 29 oṣù tá a wà yìí àti ọjọ́ tó kẹ́yìn oṣù tí a wà yìí. Ṣáájú ni wọ́n ti lọ ṣe àbẹ̀wò sí ibẹ̀. Níbí yìí ni alákòóso fún olúìlú lẹwa Àbújá ti sọ di mímọ̀ wípé àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP kò ní dá àwọn lọ́wọ́ kọ́ láti máa ṣe ohun tí àwọn fẹ́ ṣe níbi ètò ìdìbò gbogbogbò ní ọdún 2027, àti wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò wà ní ìyàlẹ́nu pẹ̀lú ohun tí àwọn fẹ́ ṣe. Níbi tó ti ṣe àbẹ̀wò ní àwọn èèyàn jàǹkànjàǹkàn, níbi tí a ti rí Ìpè Azù, ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì alága fún ìgbìmọ̀ amúṣẹ́ṣe nínú ẹgbẹ́ òṣèlú náà ni wọ́n ti jọ kọ́wọ̀ọ́rìn. Alákòóso fún olúìlú lẹwa Àbújá ló ti sọ dímọ̀ pé ètò ìpàgọ́ náà ni yóò tẹ̀ sí ọwọ́ iwájú, ìpè ohun tí àwọn wá fẹ́ sọ nípa ti fífi ojútùú sí ohun tó dàbí làásìgbò nínú ẹgbẹ́ òṣèlú náà ni yóò máa wáyé lẹ́yìn ìpàgọ́ náà. Ajìjàgbara tí ó jẹ́ agbẹjọ́rò Dèjì Adéyanjú ni ó ti ṣe àpèjúwe ìpinnu láti yọ̀ǹda gómìnà àná ti ìpínlẹ̀ Kaduna Nasiru El-Rufai láti lọ yọjú sí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ètò ìsìnkú rẹ̀. Gẹ́gẹ́ bí ìgbésẹ̀ yìí ṣe ti wáyé láti ọ̀dọ̀ àjọ ICPC ní orílẹ̀-èdè Nàìjíríà, Adéyanjú ló sọ ọ́ di mímọ̀ pé ó yẹ kí wọ́n fi ìlànà òfin tó jẹ́ ojúlówó ṣe àtìlẹ́yìn fún ọ̀rọ̀ náà. Ẹni tí ó sọ eléyìí mọ̀ nínú àtẹ̀jáde èyí tí ó bu ọwọ́ lù, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé gómìnà Nasiru El-Rufai ni ó wà ní ilé ẹjọ́ pẹ̀lú àṣẹ kan èyí tí wọ́n ti pa. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló yẹ kí wọ́n Tọ̀ ilé ẹjọ́ lọ fún ìgbésẹ̀ tí ó tọ́. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé eléyìí ó tún bu omi rin ìbáṣepọ̀ tó wà láàrin ìwà ọmọ ènìyàn àti ìlànà òfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀, Adéyanjú wá sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí tún jẹ́ ọ̀nà kan tí wọ́n fi bojú àánú wo El-Rufai láti lọ yọjú sí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú òkú ìyá rẹ̀ ni wọ́n ṣe yọ̀ǹda rẹ̀ láti lọ ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé eléyìí ló wá pẹ̀lú ojú àánú tí kò sì tàpá sí òfin orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ènìyàn agbègbè kan tí wọ́n pè ní Irigwe Chiefdom ní ìjọba ìbílẹ̀ Bassa ní ìpínlẹ̀ Plateau ni wọ́n ti ké gbàjarè lórí ọ̀rọ̀ ètò ààbò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn èèyàn kan ní ó ṣeéṣe kí wọ́n máa kọlu àwọn agbègbè náà ṣáájú ètò ayẹyẹ ọdún ti àjíǹde ti àwọn Kìrìsìtẹ́nì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé eléyìí ni wọ́n fi léde lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí, níbi tí àwọn ará ìlú yìí ti ké gbàjarè wípé àwọn agbésùmọ̀mí yìí ni ó ṣeéṣe kí wọ́n máa kọlu àwọn ará ìlú yìí. Ẹnìkan tó jẹ́ olórí àwọn ọ̀dọ́ ní ìlú náà ni ó fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ọ̀rọ̀ yìí ni àwọn ti fi tó iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn àjọ elétò ààbò létí, ṣùgbọ́n àwọn kò tí ì gbọ́ nǹkan kan lórí ìgbésẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé kí àwọn tó máa dúró de ìjọba àbí iléeṣẹ́ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ti fi ikùnlukùn ṣe àgbékalẹ̀ àwọn ikọ̀ fìjìláńtẹ́ kan èyí tí àwọn fi ń ṣọ́ òru àti ọ̀sán lórí ìkọlù tó ṣeéṣe kí ó máa wáyé ní agbègbè náà. Bákan náà ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo ìgbìyànjú láti kàn sí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ni ó ṣe bẹ́ẹ̀ ni ó já sí pàbó látàrí bí wọn kò ṣe gbé ìpè wọn. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ni wọ́n ti ṣe ìdóòlà ẹ̀mí fún àwọn ènìyàn márùn-ún lọ́wọ́ àwọn ajínigbé tí wọ́n jí gbé lóru mọ́jú ní ìjọba ìbílẹ̀ Àkúrẹ́. Àwọn mẹ́ta èyí tí wọ́n jẹ́ òṣìṣẹ́ elétò ìlera tí wọ́n jí gbé lóru mọ́jú ní nǹkan bíi aago 2 òru ní agbègbè Òkè Ìjẹ̀bú ní ìlú Àkúrẹ́ ni wọ́n ti sọ dímọ̀ pé wọ́n ti rí àwọn méjì gbà padà ní àárín àwọn ẹni wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn ajínigbé yìí ni wọ́n gúnlẹ̀ sí àgbègbè náà pẹ̀lú ọkọ̀ akérò tí wọ́n sì ń fipá mú àwọn èèyàn wọnú ọkọ̀ náà kí wọ́n tún gbé wọn lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn méjì, bàbá àti ọmọ rẹ̀ ọkùnrin tí wọ́n jí gbé ní àgbègbè Pélébé ni wọ́n ti rí gbà padà láyọ̀ àti àlàáfíà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn méjì lára àwọn òṣìṣẹ́ elétò ìlera yìí náà ni wọ́n tún rí gbà padà níbi tí wọ́n ti jọ wọ̀yá ìjà pẹ̀lú àwọn ajínigbé wọ̀nyí. Ẹni tí wọ́n ṣe alábòójútó fún ọ̀rọ̀ àwọn Àmọ̀tẹ́kùn, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Adétúnjì Adélẹ́yẹ, ni ó ti wá sọ dímọ̀ fún àwọn ará ìlú wípé kí wọ́n lọ fi ọkàn balẹ̀ nígbà wọn sì fi ara jìn fún àlàáfíà, ààbò àti ẹ̀mí dúkìá àwọn ará ìlú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù obìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Ittihad, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ashley Prompte, ni ó ti ṣe àṣeyọrí nípa ti iṣẹ́ abẹ èyí tí wọ́n ṣe fún níbi ẹsẹ̀ rẹ̀. Ashley Prompte ni wọ́n ti sọ dímọ̀ pé ó ti bẹ̀rẹ̀ ìrìn àjò láti padà sí orí pápá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé yóò máa lò bí oṣù péréte lórí ìjókòó. Agbábọ́ọ̀lù yìí ní gbàgbọ́ wà pé yóò padà ní kíákíá kó tó di ìgbà tí wọn yóò bẹ̀rẹ̀ ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti àwọn obìnrin ní ilẹ̀ adúláwọ̀. Agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City, ẹni ìgbàgbọ́ wà wípé òun náà yóò pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ níbi ìdíje AFCON. Bí ẹ kò bá gbàgbé wípé pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons tí wọ́n gba ìdíje AFCON ní orílẹ̀-èdè Morocco, ìfarapa èyí tí ó ní ní kò jẹ́ kó tẹ̀lé wọn lọ síbi ìdíje Olympic ní ọdún 2024. Ní báyìí tí wọ́n ti sún ìdíje AFCON sí iwájú ni yóò fún agbábọ́ọ̀lù láàyè láti gbáradì dáadáa. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.